Àwọn ọmọbìnrin yìí, ẹni ó kọ́ wọn, gbogbo wọn ni ẹ kọ́ papọ̀. Ṣé ẹ mọ̀ pé ọ̀gọ̀rọ̀ ọmọ lolùkọ́ kọ́? Ìwọ̀nba yìí tó bá gba ẹ̀kọ́ nìkan, ẹ̀kọ́ tólùkọ́ bá kọ́ ó yọ lára wọn ni. Nínú àwọn ọ̀gọ̀rọ̀ ọmọ tí wọ́n kọ́ yìí, Èjìdé àti Yéwándé, àwọn gan ni wọ́n sọ̀rọ̀ lé lórí, àwọn lọ̀rọ̀ mi ò dá lé lórí. Èjìdé àti Yéwándé, àwọn méjèèjì ni wọ́n lóbìí. Àmọ́ nígbà tí wọ́n fẹ́ gbéra kúrò nílùú lọ sílùú ibòmíì, ṣe mọ̀ pé bọ́mọbìnrin bá ti dàgbà, àtobìnrin àtọkùnrin, àfi àwọn díẹ̀ tó bá jẹ́ wípé àwọn òbí wọn ò lè fi wọ́n lẹ̀, àwọn nìkan náà máa kú tí wọ́n máa kú sábẹ́ òbí tó bá ti di pé ọmọ bàlágà. Èjìdé àti Yéwándé, àwọn náà lọ sílùú òdì kejì láti wájú ajé lọ. Àmọ́ kí wọ́n ó tó lọ, wọ́n bá gbogbo wọn sọ̀rọ̀ pé ájú ọ̀rọ̀ nìre òbí. Èjìdé ronú lé lórí pé ájú ọ̀rọ̀ nìre òbí. Yéwándé ń tiẹ̀, ó rò pé ẹ ṣẹ̀ṣẹ̀ mọ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ pọ̀. Àwọn méjèèjì bá gbé wọn bá yé wọn lọ. Àmọ́ bí wọ́n ṣe wá wà ní ìlú tuntun tí wọ́n lọ yìí, gbogbo ìgbà lèjìdé máa rántí ọ̀rọ̀ tí wọ́n sọ. Nítorí náà bí oṣù bá ti parí tó bá ti gba owó, bó bá pa ọ̀gbà ọ̀kẹ́ kan, yóò níye tí yóò dájọ́, yóò sì fowó ránṣẹ́ sáwọn òbí ẹ̀. Tó bá ti fowó ránṣẹ́ sáwọn òbí ní Yéwándé ó mọ̀ fi ṣe yẹ̀yẹ́ pé bóò ló ṣe lè raṣọ àsìkò, báwo ló ṣe lè ṣe gbogbo nǹkan tí ẹgbẹ́ rẹ̀ ń ṣe, pé nígbà tí èyí ṣe pé ìgbà tóun mọ̀ wípé ó yẹ kéèyàn ò fún òbí ní nǹkan nígbà tóbi bá ti darúgbó. Èjìdé wá sọ fún un pé bí wọ́n bá ti wá darúgbó tẹ́nu wọn ò ní lè jẹ nǹkan mọ́, tó jẹ́ wípé àsìkò ìgbà náà gan oríṣiríṣi èèwọ̀ làwọn oníṣègùn ó ti fún wọn. Bẹ́ẹ̀ bá jẹ yẹn mọ́ jẹ gbá, bẹ́ẹ̀ bá jẹ kinní kan láàárọ̀ ẹ̀ gbọ́dọ̀ jẹ kinní kan. Ló sọ pé nígbà tí eegun wà lára òbí, òun ló dáa ká fún wọn. Bí gbogbo bẹ́jìdé ṣe ń gbé Yéwándé sébè, Yéwándé náà yìí sí poro, wọ́n jọ ń balẹ̀ ayé wọn lọ bẹ́ẹ̀. Nígbà wá di ẹ̀yìn bíi ọdún 10 tí wọ́n ti ń ṣiṣẹ́, ó tásìkò oníkálukú wálé láti ṣègbéyàwó. Wọ́n ṣègbéyàwó, wọ́n padà sí, wọ́n wá ń gbé sí ìlú Ayédùn. Gbogbo àwọn owó tí Èjìdé ti fi pamọ́ lásìkò ìgbà tó ń ṣiṣẹ́, ó kó wọn papọ̀, ó fi bẹ̀rẹ̀ òwò káràkátà. Bó bá robì ń tútù, yóò bò ó, yóò tà lẹ́gbẹ̀ẹ́. Bẹ́ẹ̀ náà ni Yéwándé náà ń ṣe. Ó wá di àsìkò kan nígbà tá a fi bí ọdún 3 tí wọ́n ṣègbéyàwó, àwọn méjèèjì ló lòdùmarè ṣe lálábíamọ, kò sẹ́ni tó wọ́mọ tì nínú wọn. Àmọ́ nǹkan Èjìdé ń gbérí ju ti Yéwándé lọ. Yéwándé gẹ́gẹ́ bí ẹni tí ó ní owú lára àti pé ẹni tó bí ara rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó mọ nǹkan ṣe ju Èjìdé lọ. Ó wá fowó kan kéjì ògbòkú aláwo lọ pé ṣé kìí ṣe pọ́ọ̀rẹ́ mi tí mo mọ nǹkan ṣe jù lọ ti lọ tẹ́rọ rẹ̀ nídìí. Ṣé ni Èjìdé tó ṣe wípé òun ló mọ tọ́ sọ́nà, nǹkan kan náà làwọn jọ ń ṣe, kí ló dé tí àṣírí Èjìdé ṣe ń bòjú tòun lọ? Babaláwo ni kó wò ó, ó ní ájú ajé kan tẹ́jìdé ń ṣe tí Yéwándé ò ṣe. Yéwándé wò pé ájú ajé kò sáájú ajé kankan tí Èjìdé tó ṣe wípé ó gọ̀. Òun tún wá sọ fún babaláwo pé Èjìdé tó ṣe wípé ó gọ̀, kò sí iye owó gbogbo ọjà tí Èjìdé bá tà, bó bá ti jèrè báyìí, bó bá ti yọ owó ọjà, tó yọ èrè rẹ̀, tó yọ owó tí ó fi pamọ́, owó òbí rẹ̀ ni owó òbí ni ó kọ́kọ́ yọ, ẹ̀wọ̀n ó fún ìyá àwọn lélẹ̀, òun ó fún bàbá àwọn lélẹ̀, ìwọ̀n àbá tó bá ṣẹ́kù níyì Èjìdé ń fi sára. Babaláwo wá wò ó, ó ní bí ṣe ń yọ ìsàkọ̀tún tí ń yọ ìsàkòsíun, òun gangan ni òjò onísàkósà ńlẹ̀. Ó ní kí ni ìtumọ̀ rẹ̀? Ó ní ìtumọ̀ rẹ̀, babaláwo wá ṣàlàyé fún pé ìtumọ̀ rẹ̀ ni wípé béèyàn bá ti jèrè níjọ́ tó o bá ti gbọ́ngbọ́n pé òun ṣiṣẹ́, òun ló yẹ kó o ti mọ̀ wípé ìsàkọ̀tún ni tó máa fi pamọ́ fún àbọ̀ wá bá, ìsàkòsì ni tó fi tọ́jú àwọn òbí rẹ̀. Kò sírú tí wọ́n lè ní lọ́wọ́, àníkún ni tó jẹ́ jáde látọ̀dọ̀ ẹ fún, látọ̀dọ̀ ẹ gbọ́dọ̀ jẹ́ fún wọn. Kò sí tó kọ̀ pẹ̀lú pé wọ́n lówó lọ́wọ́, iṣẹ́ wọn lọ dáadáa.
N tó o bá fún wọn wà níkùn ni. Bó o ṣe wá ń fún wọn yẹn, ájú ọ̀rọ̀ ni wọ́n fúnra rẹ̀ ń ṣe. Ìwọ̀nba tó ṣẹ́kù lọ́wọ́ ẹ, kò sí n tó o gbélé tí ò ní mẹ́sì wá, kò sí n tó o dá lé báyìí tí ò ní mú àsunkún wá lọ́pọ̀lọpọ̀. Yéwándé wá káwọ́ lérí. Ó lóun gbọ́rọ̀ ọ̀hún kò yé òun. Ó ní bágbà bá wá sọ̀rọ̀ bí ò bá yọ ọmọdé, ọmọ tó bá fẹ́ kẹ́kọ̀ọ́ béèrè ní pé bàbá ń tẹ́ ẹ wí òun, kí ni ìtumọ̀ rẹ̀? Ìyá wa, ẹ dákun, tẹ́ ẹ sọ, ẹ ṣàlàyé ẹ̀ fún wa. Bóyá bọ́ ọ bá ti béèrè tó o mọ̀ tún mọ̀ wípé ájú ọ̀rọ̀ nìre òbí, ìwọ náà ò bá ti wùwà, ò bá ti ṣiṣẹ́ ìre lọ́wọ́ àwọn òbí rẹ, ò bá ti tọ́jú wọn. Gbogbo aṣọ tó rà, ọdún mélòó ló fi lò wọ́n tí èdè kìsà? Àwọn bàtà tó lò tó rà, ọdún mélòó ló fi lò wọ́n tí ò fi ní bá gbà mú mọ́? Nǹkan tí bá gbà mú gbogbo ìgbà, ìrètí kì í kúrò lórí ọmọ, ó ní kéèyàn ó ṣe ẹ̀tọ́ fòbí, torí pé ájú ọ̀rọ̀ ńlá ó ní ìrè òbí. Bóbí bá ń gbàdúrà fún ọ pẹ̀lú inú òfìfo nínú, àwọn lè máa finú fi tinútinú gbàdúrà fún ọ, síbẹ̀ èpè ni ó padà jẹ́ sí ọ. Àmọ́ kódà bí wọn ò jókòó wúre, bí wọ́n bá ti ń tọ́jú wọn, ó ti ń ṣáájú ọ̀rọ̀ fúnra rẹ ni. Torí náà, ègìdí ò gbé nǹkan kan gbẹ̀yìn rẹ lọ o. Ìkẹ́ òbí òun ló máa yé rẹ̀ dájú tiẹ̀ lọ. Wà á káwọ́ lérí. Ó ní kí lòun ó ṣe báyìí? Ó ní kò sí ọwí bá ọ ṣe ẹbọ́bí rẹ ṣì wà láyé, tètè mú lọ́kùnkúndùn. Ǹjẹ́ o rí gbogbo ẹ̀yin tó bí bá bá ṣe náà táwọn òbí tiyín náà wà láyé báyìí, ẹ tètè mú lọ́kùnkúndùn. Má lò dìgbà tó o bá tó lówó. Bó o bá ti lè fún wọn nínú 1,000 tó o ní lásìkò yìí, bó o bá ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ ẹgbẹ̀rún, kò ní rọ̀ ọ́ lọ́rùn láti fún wọn. Ìtẹ́ èèyàn bá ti yọ ń kéke, onímọ̀ rọrùn bó bá dọ̀pọ̀. Àmọ́ bó bá ti ní ọ́lá ń kéke, nígbà ó bá dọ̀pọ̀, tipẹ́ntìrán náà ni ó padà lé. Ibi tí tí mo ṣẹnu ní déédéé síbí fún tòní rèé. Olúwàbùkọ́lá Adélékè lórúkọ tí mò ń jágbé mi ṣe tó ń padà relé ìdáró. Alukọ mi tún ti gbàyà ìṣẹ̀ṣẹ̀, ó ń padà relé èkóso. Lékeleke mi tún ti ṣe tán, ó padà relé ìwé kẹfù tuntun. Èmi á mọ̀ sọ pé mi ò ní bá wọn lọ lọ ẹja tó lọ tí ò dé sálẹ̀ omi. Olúwàbùkọ́lá, mi ò ní bá wọn lọ ìlọ kọ̀ọ̀kan tó lọ tí ò dé sálẹ̀ odò. Èmi ni màá wà yín olólùfẹ́ wa gbogbo náà láti bá pàdé lórí ètò yín Ẹwà Yorùbá bó bá di ní ọjọ́ 8. Ògèdè rẹ báyìí lójú owó rí, ògèdè rẹ lójú gbogbo wa ó máa rí ní gbogbo gbà. Ire o, ire kàbìtì fún gbogbo wa.